Ọpọlọ ní ń yọ lẹ́nu. Èmi dẹ̀ mọ̀ wípé téèyàn bá jẹ́ sọ́jà tó wá lárùn ọpọlọ, iléeṣẹ́ ológun wọ́n ti sọ pé kó nítọ̀ ń lọ rọrùn kún lé, wọ́n ti fà fáwọn ẹbí ẹ̀ pé kí wọ́n lọ rèé bójútó, because wọ́n mọ̀ wípé ó léwu fún iṣẹ́ tó yàn láàyò. So a máa láǹfààní láti gbọ́rọ̀ lẹ́nu ọmọ yìí. Fídíò ẹyọ kan ni mo bá pàdé, ṣùgbọ́n mẹ́ta ni mo mú wá nínú àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu ọmọdébìnrin yìí. Lóòótọ́, ó ní kò sí nǹkan tó wú òun ju wípé kí wọ́n yọ òun kúrò níṣẹ́, torí pé iṣẹ́ òun gan kò wú òun mọ́. Òun dẹ̀ fẹ́ kí wọ́n lé òun, torí ẹ̀ ló ṣe wá sórí social media.